50,000 barrels of crude oil per day ló lè ṣe. Refinery wà 25,000, 200,000, 150,000, 100,000, bó ṣe wà káàkiri. Àmọ́ kárí ẹyọ kan 650,000 kò sí. Wọ́n ti mọ̀ yí pé ilẹ̀ Yorùbá, ìlú tọ́lọ̀ ń bless ni. Ó máa ń yà mí lẹ́nu tí máa tẹ́lẹ̀ mi bá ń sọ yí pé ní àwọn Ìgbò wọ́n ń ta parts, wọ́n ń ta electronics, wọ́n ń ta kíni, electronics kíni, ta ló ń rà? Gbogbo spare part tó ń tà lóńdó, tó ń tà lóńdó, ta ló ń rà? Gbogbo àwọn electronics tó láwọn ń tà, ta ló ń rà? Ọmọ Yorùbá kọ́ ló ń rà ni? Ṣé tó máa láwọn ò tàbá, tó máa láwọn lọ sí àwọn ọmọ ìyá wọn tó wà káàkiri àgbáńláyé, opportunity kọ́ ni wọ́n láti come back and occupy their space, láti padà wá sí, láti wá invest, opportunity ni. Ẹlòmíràn wá sọ pé tá a bá dádò, ìyàwó ló fẹ́ jẹ wá ládùúgbò gbogbo resources ta ní tá a lò, ládùúgbò gbogbo àwọn ọlọ́pọlọ tó wà káàkiri ilé gbogbo àgbáńláyé. Mo máa ń bá bàbá kan sọ̀rọ̀ ní Germany, wọ́n ní oko, mi ò ní dárúkọ wọn, oko tí wọ́n ní ó worth nǹkan bíi $3 billion. Bàbá yẹn sọ pé níjọ́ tá a bá fi lè gba Yorùbá Nation báyìí, wípé àwọn ń bọ̀ wá invest sílẹ̀ Yorùbá. Aláwọn èèyàn ọlọ́pọlọ, aláwọn ọlọ́pọlọ, àwọn adaran wa, wọ́n wá ń dictate, wọ́n wá ń control àwọn ọmọ káàárọ̀ oòjíire. Ta ló wá kó bá wa? Àwọn ọmọ ìyá wa náà ni o. Ta ló ń fi ìyà jẹ wá nísìn? Àwọn ọmọ ìyá wa náà. Ẹbẹ gbọ́n tí Kọ́lá ń sọ, kí ló ń sọ? Ìsọkú ó ń sọ sọkúsọ. Ṣé nísìn àwọn ló ń control gbogbo resources? Ṣé bá daran ni? Ṣá àparọ́ fún wọn, àparọ́ mọ́ wọn ni? Àkúkú parọ́. Gbogbo resources pátápátá, àwọn ni wọ́n ń control rẹ̀. Navy ni, àwọn ni wọ́n ń control rẹ̀. Air force ni, àwọn ni wọ́n ń control rẹ̀. Police ni, àwọn ni wọ́n ń control rẹ̀. Ẹ bàbá mi bí léèrè ipe ní tó bá sọ ipe ní ká má lọ, ẹ bí léèrè pé só bá làákàyè mu, só bá brain rẹ̀ mu, ṣé ó bójú mu pé ní Nigerian Police Academy ẹyọ kan la ní, Kano ló mọ̀ wá, ó wà ní Wudil ní Kano State. Sẹ́lù bàbá tiẹ̀ nìyẹn? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹyọ kan tá a ní náà nìyẹn tó ń award degree. Ìyẹn lọ bẹ́ẹ̀. NDA ńkọ́? Nigerian Defence Academy kò pé méjì, ẹyọ kan náà ní. Níbo ló wà? Kaduna ló mọ̀ wà fa, ìlú táwọn adaran ń control ni. Kò mọ̀ sí nílẹ̀ Yorùbá, kò mọ̀ sí nílẹ̀ Ìgbò, kò mọ̀ sí ní federal capital. NDA, Nigerian Defence Academy, Kaduna ló wà. Ṣé Kaduna ní federal capital? Ẹ wá kó gbogbo everything, wọn kó sọ́dọ̀ títí wọn. Gbogbo polytechnic tá a ní pátá nílẹ̀ Yorùbá, àti tó ní state ni o, àti tó ní federal ni o, àti tó ní private ni o, gbogbo àwọn polytechnic yẹn pátá, under ta ló wà? Under àwọn adaran. Níbo ni headquarter gbogbo polytechnic wà? Kaduna. Ẹ bá mi sọ fún Kọ́lá Abíọ́lá, sọ yẹ kó rí bẹ́ẹ̀? Headquarter gbogbo colleges of education ta ní nílùú gbogbo tá a pè ní ìlú location zero, níbo ló wà? Kaduna ló mọ̀ wá. Sódà bẹ́ẹ̀, ṣé àwọn ò lọ́pọlọ ni? Ṣé àní mímọ̀ ni? Ṣé àwa wá sí wọn nílé ayé ni? Ẹ wá, wọ́n wá sọ àwọn ọmọ ìyá wa di tó wá ń ṣiṣẹ́ aṣẹ́wó káàkiri. Ẹ wà ara àwọn ọmọ àwọn ìyá wa wá ń tọrọ bára káàkiri. Ẹ lọ sí Ìbàdàn, ẹ lọ sọ́jà Àbá, ẹ máa rí àwọn ìyá àgbàlagbà. Ọmọ Yorùbá èyí tọrọ bára, mi ò rí rẹ̀ rí o. Ọmọ Yorùbá èyí tọrọ bára, mi ò rí bí tọmọ Yorùbá ti ń tọrọ bára. Ó ti wá ń ṣẹlẹ̀ nísìn. Ọmọ Yorùbá wa, àwọn ìyá àgbàlagbà wọn wá ń tọrọ bára káàkiri, wọn wá tó láì lọ́jà Àbá. Àá ìjọ tí mo lọ sí, mo fẹ́ lọ kírun lọ́jà Àbá, mo wá rí àwọn èèyàn tó ń tọrọ bára. Mo wá ń fún àwọn alubára yẹn lówó. Ìyá kan wá sọ pé, "Bàbá mi ò fẹ́ mi ní bàbá mi." Mo ní, "À, yóò bá ní." Wọ́n ní, "Ẹ à, ẹ̀yin tọrọ bára ni." Wọ́n ní, "Ẹ à, ẹ má bínú." Àwọn ẹ dákun, ṣé nǹkan gidi nìyẹn? Ìran Yorùbá ò yẹ kó máa tọrọ bára. Ìlú tá a wá wà kò síná, ọ̀nà ò dáa, wọ́n tún wá ń pa wá nípakúpa. Wọ́n ti wá rọ̀ kiri ká gbogbo agbègbè wa pátá. La fi ń sọ pé ètò ààbò ó ṣe pàtàkì púpọ̀. Kí àwọn bá a ṣe ń pariwo làwọn àwọn Kọ́lá Abíọ́lá yẹn, àwọn ò ká kún. Aláwọn people yìí ní agenda, wọn ò ká kún. Wọ́n ń ṣe lecture kan níjọ́ kan ní ọ̀dọ̀ àwọn Fẹlá náà ni, bí wọ́n ń ṣe bí ọgọ bí 10 years anniversary, bí 11 years anniversary Fẹlá ń gbà yẹn. Tony Nnadi wà nínú àwọn tí ó sọ̀rọ̀. So nígbà tí Tony Nnadi ó ní the last speaker, ó wá bẹ̀rẹ̀ sí í sọ gbogbo plan ní àwọn adaran yìí, bọ́n ṣe fẹ́ gbàlú, gbogbo bó ṣe ń sọ, bó ṣe ń làkàkà tó parí ọ̀rọ̀ tán, nígbà tó kan nínú ọmọ Abíọ́lá sọ̀rọ̀, ọmọ Fẹlá ó sọ̀rọ̀, obìnrin, ó bá sọ yìí pé ní ó ní gbogbo tó ń sọ yìí trash ni, tribalism kìíní náà, wọn like tribalism, nǹkan kan náà ni wá, ẹ lè good leader la nídìí. Look at it. Kò gbọ́ yé, wọn ò gbọ́ yé. Ńgbà tí wọn ò bá gbọ́ yé, báwo la ti fẹ́ ṣe? Làwọn wá ń wò pé ní àwọn ọmọ ìyá wa tí wọn ò gbàgbọ́ yé, tí ò yé wọn, àbí wọ́n ṣé ó wọ́n fi nǹkan dí wọn lójú ni. Ẹ jẹ́ ká kó àwọn fact yẹn síta, ẹ jẹ́ ká ṣe sínú DVD, ẹ jẹ́ ká ṣe Sínú ìwé, ká fọ́n káàkiri gbogbo ilẹ̀ Yorùbá pátá, ká fọ́n káàkiri gbogbo orílẹ̀ àgbáyé. Ẹ̀rù àwọn tẹ́rù ń bà wọ́n ipe tá a bá dá dúró, ìyóò jẹ wá, ká fi wọ́n pé níbo wọ́n ti ń rélè, níbo wọ́n ti ń rélè, èèlò ni wọ́n rí lọ́dọ̀ títí wọn, èèlò ni wọ́n rí lọ́dọ̀ títí wa. Gbogbo àwọn analysis yẹn láti ṣe kalẹ̀, la fi ń sọ pé ní grassroots awareness campaign òun ló yẹ ká ṣe. Ó sì yàtọ̀ fún rally. Àgbọ̀ àwọn oríṣiríṣi àwọn ìjọ ní church, ní ìjọ mùsùlùmí, ìjọ kìrìsìtẹ́nì, àwọn oníṣẹ́ ọwọ́, iron bender, auto mechanic, hairdresser, gbogbo àwọn báyẹn, bricklayers, gbogbo wọn, gbogbo wọn náà wọ́n ní àwọn ẹgbẹ́. Ẹ jẹ́ ká kàn sí wọn, ká bá wọn sọ̀rọ̀. Ọmọ ìyá kan náà ni wá. Ká fún wọn ní àwọn DVD yẹn kán lọ wò, kán lọ wo Yorùbá Ẹ Fura part one and part two. Ó wà ń bẹ̀, ọ̀fẹ́ ni, ẹnìkan kò ní kán mọ́ wá, ọ̀fẹ́ la máa hà fún wọn. A tún wá ṣe kan tá a pè ní "Kí nìdí tí a fi ń pèpè fún òmìnira ilẹ̀ Yorùbá?" Gbogbo àwọn fact and figures ó wà ń bẹ̀ bámú táwọn èèyàn kà, ó wà níbẹ̀. Fídíò nìyẹn náà, "Kí nìdí tá a fi ń pèpè fún òmìnira ilẹ̀ Yorùbá?" A sì yẹn náà. A tún wá ṣe kan ní "Answers to frequently asked questions concerning Yorùbá sovereign nation". A ṣe Yorùbá rẹ̀, a ṣètò ní English ẹ̀, a ṣètò ní hard copy. A pè kan ní Yorùbá Nation Gazette. Before amalgamation, irú ìgbésí ayé wo ni Yorùbá ń lò? After amalgamation, irú ìgbésí ayé wo Yorùbá ń gbé? Before independent, after independent, irú ìgbésí ayé wo là ń gbé? Kí ló wá dé tá a fi wà nínú situation yìí? Ó wà ń bẹ̀. Níbo ni wọ́n ti ń rí owó? Ó wà ń bẹ̀. Níbo làwọn resources wà? Ó wà ń bẹ̀. Ta ló ń fi ìyà jẹ wá? Ó wà ń bẹ̀. Àwọn àwo ló kó wa lóko ẹrú? Ó wà ń bẹ̀. Àwọn àwo ló ń support àwọn adaran? Àwọn àlàyé yẹn gbogbo ẹ̀ ló wà ń bẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ with fact and figures. National Bureau of Statistics report, ìyẹn ò ṣeé fi pamọ́. Ìjọ tí mo ṣe analysis níbì kan, mo wá ń sọ fún wọn pé ní gbogbo lọ Ìgbò pátá, àti Enugu ni, àti Abia ni, àti Ebonyi ni, àti Anambra ni, tá bá ka gbogbo ìlú wọn márààrún yẹn, state wọn márààrún pátá, ìyàtọ̀ tó wà láàrin gbogbo state márùn yẹn àti Ọ̀yọ́ State is just 1,000. Lápèjúwe, 29,000 square kilometre ó ní gbogbo the whole east yẹn. Ọ̀yọ́ lásán is 28,000 square kilometre. Sẹ́ni pọ́lọ́n bless wa, anílẹ̀ anílẹ̀. Àwa la sì ní ilẹ̀ tó tóbi jù ní Kwara State. 36,000 square kilometre ló wà ní Kwara State. 36,000 là ń sọ fáwọn ọmọ ìyá wa. Tọ́lú Yorùbá ń sọ̀rọ̀, wọn sọ pé ní state mẹ́fà. No, nínú 16 local government tó wà ní Kwara State, 12 àwọn ọmọ Yorùbá lónìí lọ́mọ káàárọ̀ oòjíire. Boundary wa bẹ̀rẹ̀ láti Jẹ́bà lọ sí Ìṣẹ́kìrì. Àwọn ọmọ ìyá wa ló wà ní Ìṣẹ́kìrì, àwọn ọmọ ìyá wa ló wà ní Kogi. Local government tó wà ní Kogi, ta ní mẹ́fà la ní bẹ̀ nínú 27 local government. Local government mẹ́fà la ní. Àwọn ọmọ ìyá wa kan wà tá à ń pè wọ́n ní Ìgalà. Àwọn Ìgalà, ẹni tó bá ń gbọ́ èdè wọn, ẹ mọ̀ tó bá ń sọ, tá a bá sọ pé ebi ń pa mí, àwọn náà ń sọ pé ebi ń pa mí. The same thing, èdè wa súnmọ́ra wa. Àwọn náà sì ń sọ pé ní bẹ́ẹ̀ ni, pé Yorùbá làwọn ò bá lọ. Mo ti jọ́ tí mo lọ ṣe lecture ńbẹ̀ ní ọ̀kan nínú àwọn àgbà wọn tá a jọ ṣe meeting, wọ́n sọ fún mi pé ní àwọn regret, táwọn bá mọ̀ ni àwọn ò bá gba free education Awólọ́wọ̀, ipe ńgbà yẹn àwọn NPC làwọn ń tẹ̀lé lọ, ipe àwọn bàbá àwọn bàbá aláwọ̀ bá àwọn ló kó bá wọn. So ipe mistake táwọn sì ní pé àwọn ò gbọdọ̀ ṣerú mistake yẹn mọ́. Nídìí eléyìí, àwọn ọmọ ìyá wa tí àwọn ń fẹ́ ká máa jìyà, a nígbà fún wọn ni o, a nígbà fún wọn. Gbogbo ọ̀nà tá a bá fi lè convince wọn, gbogbo àwọn ètò yẹn ti wà nílà. Sọ pé ní every nook and cranny of Yorùbá land, a fẹ́ gbé gbogbo àwọn kìíní ìdébẹ̀, ká máa ha fún wọn láì bá àyàn jà. Kì í sọ̀rọ̀ pé ká bú wọn, kì í sọ̀rọ̀ violence. Nítùbí nùbí, a máa wá ṣe lecture. Àwọn lecturer university, àwọn lecturer polytechnic, àwọn lecturer college of education, gbogbo àwọn tó wà ní àwọn civil servant ní local government, ní state, ní federal government, gbogbo àwọn báyẹn, a máa fọ́n kìíní káàkiri dọ́dọ̀ wọn pé ọmọ ìyá kan náà ni wọ́n kàn lọ wò. Because mo rántí ijọ́ tí mo lọ ṣe lecture kan nìbàdàn. So ẹnìkan wá invite mi síbì kan tí àwọn lecturer university máa ń jòkó sí sábẹ́ igi, wọ́n máa ń ṣe fàájì ńbẹ̀. Ẹnìkan wá dá ọ̀rọ̀ Yorùbá Nation, wọ́n wá bẹ̀rẹ̀ sí sẹ́ èpè lé àwa tá à ń pèpè fún òmìnira ilẹ̀ Yorùbá. Lecturer ni wọ́n o, èpè burúkú. Nígbà tí mo wá gbọ́rọ̀ wọn tán, mo wá ní, "Ẹ dákẹ́, tí mo lè sọ̀rọ̀?" Wọ́n ní mo lè sọ̀rọ̀. Mo wá bẹ̀rẹ̀ sí explain, mo wá bẹ̀rẹ̀ sí explain fún wọn. Wọ́n ní, "Ah," mo ló mà lóòótọ́ ni o, ó dá o, ó dá. Mo wá bẹ̀rẹ̀ sí ka gbogbo àwọn ipò, gbogbo resources ta ní, iye tó ń pa ń bí báyìí, iye tó ń pa ń bí báyìí. Wọ́n ní, "Ah, òótọ́ mọ̀ ní, òótọ́ mọ̀ ní." Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń reason la fi ń wò pé ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti sọnù tó yẹ ká rán àwọn ọmọ ìyá wa létí. Ẹ máa dúró iléeṣẹ́ tó ti panu ilẹ̀ Yorùbá ni. Dunlop ti lọ, Volkswagen ti lọ, Leyland Nigeria ti lọ, Leventis ti lọ, Niger Motors ti lọ, Bewa ti lọ, àìmọye Lafia Canning Factory ó ti lọ, Alumako ti Aluminium Company, ó ti lọ. Critical Hope Limited, ó ti lọ. Ovaltine Limited, ó ti lọ. Sanyo Industry, ó ti lọ. Láì mọye paper, Apex Paper Mill, ìyẹn náà ti parun. Bata Shoes, ó ti lọ. Tella Fruit Canning Industry, ó ti parun. Tate and Lyle Sugar Company, ó ti lọ. Batista Sugar Factory, ìyẹn náà ti parun. Ẹ̀pẹ́ Plywood ńkọ́? Ó ti parun. Albis Biscuit ńkọ́? Ó ti parun. Odùtọ́lá Foods Limited, ó ti parun. Odùtọ́lá Tire, ó ti parun. Odùtọ́lá Foam Industry, ó ti parun. Àá, Ọ̀kín Biscuit ńkọ́ lọ́nà Jágbó, lọ́nà Ọ̀fà? Ìyẹn náà ti parun. Teleram Store, ó ti lọ. Kingsway, ó ti parun. Taylorwood, gbogbo àwọn ilé iṣẹ́ yẹn, Sachback, George Winsby Limited, gbogbo ẹ̀ ti parun. Àá, ń bọ̀, kí ló wá dé? Sẹ́gbàsì máa bá a lọ ni? No, àlè máa bá a lọ bẹ́ẹ̀. Ó yẹ ká dá dúró ni o, ó yẹ ká dá dúró ni. Àwọn tó ń sì ń sọ̀sọ́kùsọ pé ní kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe, kí ló fà tó fi ṣeé ṣe fún Singapore pẹ̀lú Malaysia ní 1965? East Timor àtọ́yàkó látara Indonesia, kí ló dé tó fi ṣeé ṣe ní 2002 peaceful láìta ẹ̀jẹ̀ sílẹ̀? Kí ló dé tí Republic of Ireland tó ń ya kúrò látara United Kingdom ní 1921, wọ́n ní kò lè ṣeé ṣe? Iceland ńkọ́? Ó ya kúrò látara Denmark ní 1944, kí ló dé tí yẹn tí ò fi ṣeé ṣe? Norway ńkọ́? Wọ́n ya kúrò látara Denmark. Gbogbo àwọn ìlú tí mò ń kà yìí nísìn, kò sí kan tó wọn ò tajà kankan sílẹ̀ ní 1905. Norway ńkọ́ àti Sweden táwọn náà split? Czechoslovakia ńkọ́ ní 1993? Ah, USSR ńkọ́ ní 1991 tó wọ́n pín yẹlẹyẹlẹ? Àwọn ìlú tó lè kọ́ nìyẹn ni. UK stay a country tó wà lábẹ́ wọn ní UK, tó wà lábẹ́ wọn tá a pè ní Republic of Ireland, ìyẹn kó lè jù ní àbá nǹkan náà colonize gbogbo ìlú ni. Kí ló padà ṣẹlẹ̀ tí wọn pull out ní 1921? Àwọn míì bẹ, ìjà làwọn jà tán fi túká. Irú àwọn South Sudan, ìjà ni wọ́n kàn tán fi túká. Àwọn country tó ń ya látara India ńkọ́? Wọ́n wà ní kò lè ṣeéṣe. Kí ni ò lè ṣeéṣe? Tí wọ́n bí wa papọ̀ ni? Ṣé ìràn kan náà wà ní? Yorùbá làwa náà. Ká dá dúró, ká ní country tiwa, ká wá sọ yí pé ní geography lédè Yorùbá, chemistry lédè Yorùbá, physics lédè Yorùbá, agric lédè Yorùbá, economics lédè Yorùbá, mathematics lédè Yorùbá. Kí ló dé? Èdè tí wọn ò dá ni? Ta ló sọ fún yín pé èdè tẹnìkan dáa ju tẹnìkan lọ? Tẹ bá lọ sí Japan nísìn, ṣé èdè English ni wọ́n sọ ń bẹ̀ ni? Tẹ bá lọ sí China ni, ṣé èdè English wọ́n sọ ní China ni? Ẹni wọn ní kò lè, kí ló dé tí òfin lè ṣeéṣe? Ṣé àwọn Chinese, ṣé wọn ò colonize àwọn yẹn ni? Ká dá dúró, ká ní country titi wa, ká bẹ̀rẹ̀ ìgbésí ayé tuntun. Rádaràdá tá a ti lò yẹn, ó ti tó gẹ́, ó tó gẹ́ o, ó tó gẹ́. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ jẹ́ ká mọ, ẹ jẹ́ ká ronú o. Tá a bá ní country titi wa, ẹ máa rí i pé àwa la máa control gbogbo ètò ààbò wa, àwa la máa control gbogbo resources wa. Ọlọ́run bless wa. Ẹ wá allow gbogbo àwọn people yìí, wọ́n wá gba gbogbo òpò. Minister of Justice àwọn ni, Chief Justice of Federation àwọn ni. Tẹ́ ẹ bá pẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tó rí pé ní èyí tó wà ń bẹ̀, wọ́n yọ kó ń bẹ́ ló ó retire, wọ́n lọ fi ọmọ Yorùbá dígẹrẹ. Chief of Army Staff àwọn ni, Naval Staff àwọn ni, DSS àwọn ni. Àá, kí ló dé? Defence àwọn ni, police àwọn ni, custom àwọn ni, immigration àwọn ni. Sáwá sẹ́rù ni? Kí ló dé? Kò dá bẹ́ẹ̀. EFCC àwọn náà ni wọ́n ń control rẹ̀. Minister of Finance àwọn ni, Port Authority àwọn ni, NPA àwọn ni. Àá, ẹ wo Port Authority wa, ẹ lọ wo Port Authority, kẹ́ lọ wo ohun tó ń ṣẹlẹ̀ ń bẹ̀. Ọmọ Yorùbá wa di gbẹ̀wù dání. Tá bá ti ní country tiwa, kò mí nípa àní ṣe pọ̀ pẹ̀lú wọn. Tọ́ tá bá ní country tiwa, kò mí nípa àní ṣe papọ̀, a máa ṣe papọ̀. Ọmọ tá bá ti gba country tiwa, gbogbo tó kálukú máa mọ wá rẹ ní ẹni tó bá fẹ́ wá sọ́dọ̀ wa kó gba visa. Ohun tí ò wá yí àwọn èèyàn, torí ẹ̀ la fi ṣe question and answer yẹn, answers to frequently asked questions concerning Yorùbá sovereign nation. Ìdáhùn àti ìbéèrè, àṣetò ní fídíò rẹ̀, àṣetò ní hard copy ẹ̀, gbogbo ẹ̀ náà la máa fọ́n káàkiri, la máa há. Ẹlòmíì lè béèrè pé ní à ìyàwó tóun fẹ́ Fúlàní ni, ẹ sì ní ká lọ dádúró, ẹ fẹ́ kó wọn, ṣé kò wọn wá pa ni? O ò ní problem. Ẹlòmíì lè sọ pé ní Ìgbò níyàwó òun tó sì bímọ fóun, ṣé kò òun pa á ni? O ò ní problem. N táwa ń sọ ní sẹ́, ìran race tá à ń pè ní Yorùbá, ìran yẹn a ti kó sínú tá à ń pè ní àgbákò. Bó ṣe rí nìyẹn. Báwo ni ìran adaran kó máa wá decide ìgbésí ayé Yorùbá, kó máa decide ìgbésí ayé gbogbo àwọn ẹ̀yà kọ̀ọ̀kan? No, tí wàá gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Àwọn tó bá ń fẹ́ bẹ́ẹ̀ kọ́ máa kó Nàìjíríà lọ. Àwọn ni wọ́n ní kọ́ máa rú gbogbo ẹ̀ lọ, kán fà wálẹ̀ káwọ́ dá dúró. Ìwọ ọmọ ìyá mi tó mọ̀ pé ní o fẹ́ bá wọn ṣe, máa lọ kú pẹ̀lú wọn, ẹjọ́ máa lọ dúnbú ara yín. Ó fà ìkẹ́ lọ máa tí ẹjọ́ máa bára yín lọ. Ṣùgbọ́n tá a bá dá dúró, ìwọ tó o fẹ́ wọn ò ní problem. Ìyàwó rẹ tó o fẹ́ tó jẹ́ ọmọ Fúlàní, àbí tó jẹ́ ọmọ Haúsá, àbí tó jẹ́ ọmọ Ìgbò, kò sí problem. Ó máa gbẹ́lu wa, kò sí wàhálà.
Ó ti dọ́mọ wa, kò sí wàhálà, ọmọ wa náà ni, kò sí ní ta fẹ́ ṣe. Ṣùgbọ́n tá ò ní gbà ó ní bọ́n sí wá ń di pé wọ́n ń pa wá ń pàkúpà yẹn. Kí ló fà? Torí pé a ní control lórí nǹkan tó lọ́n ṣe fún wa, a ní control lórí resources wa, a ní control lórí ètò ààbò. Àwọn náà wá ń control gbogbo ìlú wa pátápátá. Anything bá fẹ́ ṣẹlẹ̀, Adani wá di pé àwọn lẹ́rìí ní airport. Ẹ lọ sí Murtala International Airport wa, ẹ lórúkọ tó ń gbé síbẹ̀. Tó bá bí ẹ̀yin dá, ẹ lọ mú airport tí wọn, ẹ lọ sọ wọn lórúkọ Yorùbá, tó máa dá yín lóhùn. Tó wọn bá ní fa yín fa wàhálà, wọn ní orúkọ gèfèrí lẹ fẹ́ fi sí kínní láíláí, wọn ò ní gbà. Làwa ń sọ fún àwọn ọmọ ìyá wa nílé lóko pé eléyìí sọ̀rọ̀ ọjà, eléyìí sọ̀rọ̀ pé bí a fẹ́ dá wàhálà lẹ̀. No, n tá à ń sọ ni pé ní a fẹ́ dá dúró, a fẹ́ ní country tiwa lọ́tọ̀. Tá a bá dá dúró, àwa la máa control gbogbo nǹkan wa: air force, navy, police. Ẹ mọ adúrú àwọn èèyàn tó máa ríṣẹ́ nílẹ̀ Yorùbá, adúrú àwọn tó máa ríṣẹ́ ní Port Authority la fẹ́ sọ ní àbí NNPC? Irú port tá a sọ tí wọ́n tó ń pati tí wọ́n abandon yẹn ní Ondo State. Ah, gbogbo irú àwọn Ondo yẹn kò yẹ kó wà nípò tó ń wà.
Ẹ wò ó.
Mo ṣe analysis kan níjọ́ òní.
Ondo State is a blessed city state fún ilẹ̀ Yorùbá. Gbogbo ilẹ̀ Yorùbá pátápátá lọ́lọ́run fi nǹkan bọ́ọ̀lẹ̀ sí.
Nígbà tí mo ṣe analysis kan jò ní, mo wá ń sọ fún ọmọ Ìgbò kan nìbàdàn, mo ní mo wá fi mo ń calculate kíní road tax ni. Mo wá calculate road tax, mo wá fi ti tòǹdó hàn. Ondo State lásán, lówó road taxes tó ń gbà lóńdó lásán, ó sì ju gbogbo owó state, gbogbo state wọn lọ. Gbogbo ẹ wà ní National Bureau of Statistics report, èmi kọ́ ni mo ṣe, ó wà ń bẹ̀. Fact ni owó tí wọ́n ń pa nílẹ̀ Yorùbá lásán, tá a bá calculate gbogbo owó six state yẹn, láì tí ì fi Kwara, láì fi Kogi sí, ẹ tí calculate 24 state ní Nàìjíríà, kò tó owó state mẹ́fà, kò tó owó state mẹ́fà. 24 state fa, kẹ́ calculate owó 24 state, kò tó owó six state. Nídìí eléyìí, tá a bá dá dúró, àwa la máa control defence wa. Gbogbo ẹ̀wọ̀n yẹn náà wò nísìn, Nigerian Army University ó wà ní Borno, Nigerian Defence Academy ó wà lọ́dọ̀ wọn, Nigerian Police Academy ó wà lọ́dọ̀ wọn. Gbogbo headquarter wọ́n rú gbogbo ẹ̀ lọ́sọ̀dọ̀ wọn. Àwa wá dúró, àwa gbẹnu lẹ̀ ládùúrú yunifásitì ta ní. Àwa la ní yunifásitì tó pọ̀ jù, private university tó pọ̀ jù àwa ni, private polytechnic tó pọ̀ jù àwa ni, private colleges of education àwa ni, àwa la ní professor tó pọ̀ jù. Àwọn ẹ wàá rí àwọn professor, wọn wá ń fi wọn wá ń ẹ wàá rẹ lómi, ó ti lálàsé fún ìyà tí ìyà ń jẹ, tí ò rówó gbà, ó ṣe wàhálà. Ẹ wà àwọn ọmọ nísìn, ọmọ olórí yunifásitì lọ nísìn, wọ́n ti gbogbo yunifásitì pa, àwọn ọmọ tí wọ́n sì ń graduate l'abroad. Ṣé ká máa bá a lọ bẹ́ẹ̀?
Ẹ rí gbogbo wọn ni tó máa tún wá lọ, wọ́n á tún máa fi yàn wọn àwọn ọmọ, àwọn á máa fi yàn wọn àwọn èèyàn nílé, wọ́n á máa fi yàn wọn lójú. Wọ́n á lọ, táwọn ọmọ wọn bá graduate, wọ́n á lọ síbẹ̀, wọ́n á wá abroad, wọ́n á ya picture, wọ́n á tún ṣe send video àti picture sí wa lórí social media pé, "See o, see my children, ayé yín ló bàjẹ́." Síbẹ̀ àwọn ọmọ tó wà nínú ilé tí wọn ò rí school àbí èyí tó jáde tó jẹ́ graduate tó ríṣẹ́, á rírú ìyẹn, òun ló tún máa defend àwọn bad leaders. Tó bá tún kú bad leaders, òun ló tún máa gé yín jẹ pé fi wọ́n sílẹ̀ bẹ́ẹ̀.
Ara arú ẹ̀ la sọ fún wọn pé ní Zik, mo fi ń sọ pé ní àfọwọ́fà ni. Zik sọ̀rọ̀ kan ní 1948, yes, ní 1948, sorry, 1949, that is nígbà tó ń address Igbo State Assembly ní Aba ní lọ́jọ́ Saturday ní June 25, 1949. Ẹ máa wo, mo fi ń sọ pé àfọwọ́fà ni o. Zik wá ń sọ yí pé ní à bí ẹ̀yà Igbo ṣe rí, pé ó yẹ kó jẹ́ pé ní province 20 ló wà.
Ẹ ṣeun, ẹ bá wa ṣe o, ẹ bá wa ṣe, ẹ bá wa tẹ love, ẹ bá wa tẹ like,
Province 20 provinces tó bá wà. Ó ní Igbo nation, ó ní Igbo nation, ó ló yẹ kó jẹ́ 20 province ni. Ó wá pín ìran Igbo sọ́nà 20 gẹ́gẹ́ bí Mbamili, gẹ́gẹ́ bí Aniocha, gẹ́gẹ́ bí Anidima, gẹ́gẹ́ bí Akwani, gẹ́gẹ́ bí Nsukka, gẹ́gẹ́ bí Udi, gẹ́gẹ́ bí Ọ̀gù, gẹ́gẹ́ bí Ọ̀ká, gẹ́gẹ́ bí Onitsha, gẹ́gẹ́ bí Ọ̀gbárù àti gẹ́gẹ́ bí Abakaliki, gẹ́gẹ́ bí Afikpo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Ngwa, Òwèrì, Ọ̀lù, Ògìkwè. Ó pín gbogbo àwọn ẹ̀yà yẹn, àwọn ìran ẹ̀, sọ́nà 20 provinces. Ó wá ní sọ́dà provinces, province kọ̀ọ̀kan ó máa control resources yẹ. Nígbà yẹn ni ó ńlá wa ń sọ fáwọn ọmọ ìyá wa, Ìjẹ̀bú ò ní bá Ẹ̀gbá ṣe, Ẹ̀gbá ò ní ṣe. Ẹ̀yin rò pé irú ti location zero la fẹ́ ṣe ni? No, blueprint ti wà táwọn èèyàn ti kọ káàkiri, oríṣiríṣi blueprint ló ti wà. Ìgbàgbọ́ wọn ni pé ní a máa padà ṣe pé governor Ọ̀yọ́ State níbo, governor Ọ̀ṣun State níbo, governor Ondo State níbo? No, Ẹ̀gbá province, Ìjẹ̀bú province, Ìlàjẹ province, Àkúrẹ́ province, Ondo province, Ìlọrin province, Ọ̀yọ́ province, Ìbàdàn province, Ìwó province, Badagry province, Àwórì province, Èkó EKO province. Provinces ló máa wà káàkiri. Ọmọ Ẹ̀gbá ni ó máa ṣèjọba lórí Ẹ̀gbá, ọmọ Ìjẹ̀bú ni ó máa ṣèjọba lórí Ìjẹ̀bú. Wọ́n máa wá pàdé ní center. Center wo ní Ìbàdàn? Tó bá jẹ́ pé òun ní federal capital, wọ́n máa pàdé ní center. Àwọn rò pé ní bóyá irú ti tẹ́lẹ̀ ni gómìnà Ògùn. No, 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 no. Ọmọ Ẹ̀gbá ni ó máa ṣèjọba lórí Ẹ̀gbá ni, ọmọ Ìjẹ̀bú yóò máa ṣèjọba lórí Ìjẹ̀bú, ọmọ Ìlọrin yóò máa ṣèjọba lórí Ìlọrin, ọmọ Badagry yóò máa ṣèjọba lórí Badagry. Bó ṣe máa lọ, ọmọ Ìbàdàn yóò máa ṣèjọba lórí Ìbàdàn. A wàá pàdé ní center. Center yẹn, a máa wá ní central army bákan náà, torí external aggression. A máa ní central army, a máa ní central police, a máa ní central custom, a máa ní central navy, a máa ní central air force. Gbogbo yẹn, ẹ wo adúrò bìtúbìtú owó tọmọ Yorùbá máa rí, tó máa ríṣẹ́ láwọn tó ò ríṣẹ́. Gbogbo owó tí ń lọ sí north yẹn ò lọ síbẹ̀ mọ́, gbogbo owó port yẹn ò lọ bẹ̀ mọ́, ọ̀dọ̀ wa ló máa wà. Ẹ̀gbá máa wá ní ọlọ́pàá titi ẹ̀, Ìjẹ̀bú máa láwọn ọlọ́pàá titi ẹ̀, Ẹ̀gbá máa ní àwọn laws titi wọn, Ìjẹ̀bú máa ní laws titi wọn. Gbogbo ìlú kọ̀ọ̀kan ló máa ní àwọn òfin tó sú ti ẹ̀yà wọn, tó sú ti wọn. Kálukú máa wá ní, but a máa wá pàdé ní center. Ó lè jẹ́ pé 20-20% kálukú máa contribute sí center. Ibẹ̀ láti wá ní federal army tá a sọ. Ìyẹn ò sọ pé ká má lọ ọlọ́pàá, a máa lọ́lọ́pàá oríṣiríṣi. Kálukú, irú Ẹ̀gbá nísìn, ẹni tó jẹ́ ọmọ Ẹ̀gbá, òun ló mọ bí ó ṣe secure environment ẹ̀, òun ló mọ bí ó ṣe secure community rẹ̀, òun ló mọ bí ó ṣe secure gbogbo àwọn villages yẹn, torí pé ọmọ Ẹ̀gbá ní í ṣe ìjọba lórí Ẹ̀gbá. Àwọn míín wá rò pé ní ẹ àwọn ti tẹ́lẹ̀ náà ni ó mọ ṣèjọba lórí àwọn Tinubu níbo. No, o constitution tá a máa lò, ó máa make sure pé ní kò wà attractive mọ́. Níwọ̀n tó bá ń lọ tó fẹ́ ṣe ìjọba lórí Ẹ̀gbá, owó tó máa gbà, iye tí civil servant ń gbà náà ló gbà. Tí wọn ò bá ti make it attractive, ó ti tán. Àwọn rò pé bí àwọn máa rọ́ mọ́tò fún, máa kó fún, máa kó millions fún, kò sí yẹn mọ́ o. Nílẹ̀ Yorùbá kò sí, lórílẹ̀‐èdè Yorùbá kò sí yẹn mọ́ o. À ń kówó jẹ lórílẹ̀‐èdè Yorùbá kò sí mọ́. Gbogbo òfin wa, èdè Yorùbá wọn máa fi kọ́. Gbogbo ohun tá a bá fẹ́ fi ṣe, èdè Yorùbá ni. Onídìí eléyìí, mò ń sọ fún àwọn ọmọ ìyá wa nílé lóko pé ní àsìkò tó ilé yá o, ẹ jẹ́ ká mọ̀ ní tá à ń ṣe o. Oko ẹrú ni Yorùbá wà o, oko ẹrú la wà, àwọn ni wọ́n ń control wa. Gbogbo ọ̀nà láti ti gbìyànjú ipe lókè tẹ́ bá ní ká ṣàṣepọ̀ pé kájọ wà, ẹ jẹ́ ká ní ká ṣe restructuring, wọ́n ní rárá. Ẹ jẹ́ ká ṣe state police, wọ́n ní rárá. Resource control, wọ́n ní rárá. Implementation of the report of National Conference, wọ́n ní rárá. Self determination, wọ́n ní rárá. Ah, ẹ jẹ́ máa gba value added tax wa, wọ́n ní rárá. Biafra nation, wọ́n ní rárá. Yorùbá nation, wọ́n ní rárá. Ẹ declare àwọn militant yìí, àwọn tó ń pa yẹn, ẹ declare àwọn terrorists, wọ́n ní rárá. Nígbà tó wá di pé ó wá le koko nísìn ni wọ́n á ń ṣẹ̀ṣẹ̀ wọ́n á ń sọ pé kìnní ẹ wá wò bọ́n sí, wọ́n ń pa gbogbo àwọn èèyàn káàkiri, wọ́n wá ń destroy gbogbo property, wọ́n ń pa àwọn èèyàn gidi. Àá, àwọn ò fẹ́ bẹ́ẹ̀ o.
Ìsìn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ impeach president ìsìn.
Tọ́ ẹ wá ń pa gbogbo èèyàn káàkiri káàkiri gbogbo àgbáńlá ayé.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ impeach ẹ̀ nílé.
Ẹ wá ń pa, mo sorry, ní gbogbo ilẹ̀ tá à ń pè ní location zero. Ẹ jẹ́ kí n fún yín láwọn statistic mélòó kan fún àwọn èèyàn wa kán lọ wò wò. Ṣe rí ní 1960, hello, ní nineteen sixty
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ yín, ìfẹ́ kó ti yín lẹ́nu ní sà.
Ẹlòmíì lè sọ pé ní, ẹlòmíì lè ní torí lára arọ́ tí wọ́n ń pa, wọ́n sọ pé ní owó ẹ̀pà ni wọ́n fi ṣe refinery, owó ẹ̀pà ni wọ́n fi ṣe gbá kinní kan kinní kan. Ẹ jẹ́ ká wá yànnàná mélòó kan nínú àwọn statistics. Ní 1961, èèlò ní income tax tí wọ́n pa nílẹ̀ Ìgbò ní 1961? Income tax tí wọ́n pa nílẹ̀ Ìgbò, mo fẹ́ kí àwọn èèyàn wa kán mú gègé, kán mú bírò, kán máa kọ́ kalẹ̀. Ní tí mo sọ yìí, tó wọ́n fẹ́ check pé mo ti rí, ẹ lọ wo Federation of Nigerian Annual Abstract of Statistics of 1961, ó wà ń bẹ̀. Lẹ́ẹ̀kan sí, Federation of Nigeria Annual Abstract of Statistics, ó wà ń bẹ̀. Níbo ni wọ́n ti ń rí gbogbo àwọn owó yìí? Income tax ní 1961 nílẹ̀ Ìgbò, £4,248 ní wọ́n pa. Iye tí wọ́n rí nílẹ̀ Ìgbò nìyẹn o, £4,248 ń tán pa nílẹ̀ Ìgbò nìyẹn. Èèlò ni wọ́n rí nílẹ̀ north, ní gbogbo north yẹn pátá ní 1961? Income tax, £1,414 ń tán pa nígbà yẹn nìyẹn. Èèlò wọ́n wá rí nílẹ̀ Yorùbá? £9,949 Ni wọ́n rí nílẹ̀ Yorùbá. Ẹ dákun, ẹ má ẹ há di méjèèjì papọ̀. Ǹjọ́ tó ń tí ilẹ̀ Yorùbá rí?
Ilẹ̀ kò tí ẹ̀ dé láti yìí.
À ń sọ̀rọ̀ 1961 yẹn o. Total regional revenue, total regional revenue, èèlò ní gbogbo region east rí ngbà yẹn? Gbogbo taxes yẹn, gbogbo everything wọ́n rí papọ̀ lọ́dún yẹn ní 1961, ní total regional revenue, èèlò ni wọ́n rí? Wọ́n rí £6,480. £6,480 òní wọ́n rí nílẹ̀ Ìgbò. Èèlò wọ́n rí ní ilẹ̀ Ìgbò tí mò ń sọ yìí o? Ó gbọ́ àwọn South South náà wà mẹ́ o. Gbogbo owó àwọn South South ó wà pẹ̀lú ẹ̀, òun la pè ní £6,480. Èèlò ni wọ́n rí gbà ní north? £3,961 òun ni wọ́n rí. Èèlò wọ́n rí nílẹ̀ Yorùbá? 14,742 pounds. Ẹ wo yàtọ̀. That was 1940, 1961 o. Ẹ wá wo federal allocation, ibi tí ẹ wo ibi tí mo fi ń sọ pé ní láti 1914 ni Yorùbá ti kó sí àgbákò ẹrú. Ara rú ẹ̀ mo fẹ́ fà ó nísìn. Èèlò ní federal allocation tí federal government bá gba owó bí wọ́n gbowó bí wọ́n gba gbogbo tó bá gádà jọ, tó bá fẹ́ máa fún àwọn region kọ̀ọ̀kan ló? Ẹ wá wo tán fún àwọn east. Wọ́n fún east ní £10,488 lówó táwọn rí, owó tó ń rí nílẹ̀ wa ní o. Tó bá fẹ́ ṣí àwọ̀ yẹn, wọ́n wá fún àwọn Igbo ní £10,488. Èèlò wọn fún àwọn north? £15,000, 15, £15,000 òní wọ́n fún wọn. Èèlò ni wọ́n fún àwọn ọmọ káàárọ̀ oòjíire? £7,866. Abẹ́ẹ̀ rí báyẹn, £7,866. Àá bó ṣe ẹ wò, tábà ní ká máa bá a lọ bẹ́ẹ̀ ní 1961, 1962, 1963, bó ṣe ẹja ká bọ́ sí 2020. Ní 2020, à ń sọ̀rọ̀ PAYE nísìn, pay as you earn, pay as you earn ní 19 19 2020, èèlò ni wọ́n pa ní Abia? Èèlò ni wọ́n pa ní Anambra? Èèlò ni wọ́n pa ní Ebonyi? Èèlò ni wọ́n pa ní Enugu? Èèlò ni wọ́n pa ní Imo? Ní àwọn road taxes, tẹ bá tó ta gbogbo owó tí wọ́n pa láwọn state yìí nígbà yẹn ní PAYE wọn, 49 million owó tí wọ́n pa nìyẹn. Sorry, 49 billion ni wọ́n pa nílẹ̀ Abia, Anambra, Ebonyi, Imo àti Enugu ní PAYE, pay as you earn. 49 billion ni wọ́n pa. Èèlò ni wọ́n pa nílẹ̀ Yorùbá? ₦359 billion, ₦359 billion. Ẹ wo yàtọ̀ ní PAYE, pay as you earn. Ẹni tó bá fẹ́ mú biro kó lọ mú biro kó lọ check ẹ o. Pay as you earn, National Bureau of Statistics report 2020, ní PAYE, pay as you earn, láwọn taxes tó ń gbà nígbà yẹn, 49 billion wọ́n pa nílẹ̀ Igbo. Nílẹ̀ Yorùbá, ₦359 billion. Èèlò ní road taxes? 3 billion wọ́n pa nílẹ̀ Igbo ní 2020. Èèlò ni wọ́n pa nílẹ̀ Yorùbá? ₦15 billion. Direct assessment nílẹ̀ Igbo, 1.8 billion. Direct assessment nílẹ̀ Yorùbá, ₦21 billion. Ẹ láì wò yàtọ̀. Abáníká máa bá a lọ bẹ́ẹ̀. Kí ló dé?
Orí ti wá fọ́ ọ̀pọ̀lọpọ̀ wa báyìí o. Ògùn sanwó. Bàbá mi Àlíyù, ẹ dúró ná, bàbá mi Àlíyù. Ah! Iṣẹ́ tó ta lẹ́nu leléyìí, ọlọ́wọ́ bá ń gbẹ̀ padà bọ̀ lórí show yìí. Everybody fọ́ dànù, èmi gan mo fọ́ yàmàyàmà dọ́kọ̀. Tẹ́lí Ògùn sanwó àgòrò kúkì ó ní wà láì
Ṣe rí, nígbà tá à ń sọ̀rọ̀ àwọn taxes, àwọn value added tax tí wọ́n ń rí